Ọba Barrister ló lọ́la. Ìwà lẹ́wà ọmọ ènìyàn. Ọlá máa ń sí lọ lára ẹni, ìwà ni ó kú ẹ̀kú bọ́lá bá tán. Olówó rẹ̀ ò fi mẹ́bí, ó mẹ́gbọ́n máa kúrò tó ní. Àìníwá ló ń dalẹ̀ lórí irú ara lè ha, kò gbádùn àrùn o. Àwọn làwọn ò gbádùn ara ẹ̀ ló. Thank you, thank you, thank you.
Mo ti bínú, mo fẹ́ kọrin. No, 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 stop it, stop it. Mo fẹ́ kọ tèmi náà. Ok, àwọn tó bá ṣì wá bí seven, wọ́n á gbọ́, wọ́n á gbọ́. Ẹ Ìbàdàn. No, yeah. Kọ́ládé, where are you?
Àjùwéjúwe ẹ̀yẹ òmọ́lé wa. Ọmọ agbádé bọ̀lá o. Àjùwéjúwe ẹ̀yẹ òmọ́lé wa. Òmọ́lé wa sí bàbá. Àjùwéjúwe ẹ̀yẹ òmọ́lé wa. Àyìndé Dẹ́lígà
olórí o.
Àyìndé Dẹ́lígà
olórí o.
Ó Dẹ́lígà
olórí o.
Àyìndé Dẹ́lígà
olórí o.
Ìbà
Ìbà Olúwa o.
Ìbà
Ìbà Olúwa o.
Ìbà
Ìbà Olúwa o.
Ìbà mẹ́jẹ̀ ọmọ agbádé lọ́lá Ajíbádé ìbàlá àlàyé.
May the soul of I, you know, what I've said, what I've called Barrister is a big misnomer. Is a Okay.
Agbájẹ́lá Barrister tí. Ohun mẹ́ta ni mo mọ̀ tó fi gbogbo jọra òun pé tó mọ́ jọra wọn. Òkè ní dáadé, èkejì dáadé, ẹ̀kẹta ní kò kí dáadé tí wọ́n pọ̀. Wọ́n tó jẹ́lẹ̀ kí ó sá ní ẹ̀kú tó ṣe sàlá táwọn jẹun. Pákẹ́tì ẹlẹ́kẹ̀tì rẹ̀ ìta bá ní táwọn tó lọ sí nìkan. Ìgbà kejì ẹ̀ lọ́dẹ̀ ìdílé ń jẹ́. Kábíyèsí Kẹ́mi sọ̀rọ̀ pàǹtí ló jẹ́, àgùntàn ló jẹ́, ìwọ̀sí ló jẹ́, òun pẹ̀lú ẹ̀mí. Òṣìṣẹ́ lọ́jọ́ ọjọ́ sí tó bà ní ọdún ní bàtàlẹ́sà ní mí, àgùntàn ní mí. Ipa tó pẹ́jù tí òun lẹ́lẹ́kan ló bàjẹ́. Jẹ́ ká jọ gbé káàpẹ̀ ká ti ní gbọ́nù ìlú. Ìwé wọn lọ́gbọ́n ìgbókòwò. Ó ṣe sọ́fún dábò gbogbo pẹ̀lú fèmí. Ìgbàgbọ́ ṣe sọ́fẹ̀ ẹ̀tẹ́ ó bàjẹ́. Ọmọ kékeré o, ẹjọ́ kò jì káyé lápò àtọ́. Àgbàlagbà ẹjọ́ kò jì lábẹ́ lápò àìsàn oníṣẹ́ òwò oníṣòwò ẹ̀ máa jọ́ kò jì lábẹ́ lápò àìsàn.
Ìyá mi o, dókítà mi ò ṣe olóko ọ̀nà parí wọn dá o.
Bring it down. Ó kèrè gbọ́n ilẹ̀ gbọ́ voice mi lábẹ́ yẹn bọ́ ṣe ń kọrin. And now, ladies and gentlemen, too much money. I say money to the governor. Honorable one, Taye Currency, all currency. Baba Honorable, Ọ̀gá Governor.
Tí bàbá jòrò lórí pẹ̀lú lọ, mo tún dé pẹ̀lú orin tuntun, pẹ̀lú orin tó ká màmá. Àyìndé o, ìtẹ́ni ní ìṣàwọ̀ ayé.
Ire ní tiwa.
Ìtẹ́ni ní ìṣàwọ̀ ayé.
Ire ní tiwa.
Lórí bàbá ìdè ọmọ àgbájé lọ́la.
Ire ní tiwa.
Lọ́jọ́ báyìí dé ń bà tẹ́ fújì o.
Ire ní tiwa.
Àwọn ayé gbọ́, wọ́n ń jó, wọ́n ń dunnú.
Ire ní tiwa.
Wọ́n ní ká tó tọ́ sínú gbọ̀ngàn la fi ń rẹ̀mú.
Ire ní tiwa.
Kẹ́ni màmá ni wọ́n gbọ́ inú tí wọ́n ń bàjẹ́ o.
Ire ní tiwa.
Wọ́n bá gbọ́ ọ̀rọ̀ yóò dílé ogun ológbó.
Ire ní tiwa.
Ogun ológbó ní tó bá ṣe pé ta ilé rẹ̀ wí o.
Ire ní tiwa.
Ọlọ́dọ̀gùn ọdún kẹ́tọ́ rí òun sọ sí.
Ire ní tiwa.
Wọ́n tún gbọ́ ọ̀rọ̀ yóò dílé ogbó yóò fi àbàtà.
Ire ní tiwa.
Obì àbàtà ní lọ́mọdé pé ta ilé rẹ̀ wí.
Ire ní tiwa.
Ọlọ́dọ̀gọ́jì ọdún kẹ́tọ́ rí òun sọ sí.
Ire ní tiwa.
Wọ́n bá gbọ́ ọ̀rọ̀ yìí ó nílé ẹyẹ igun.
Ire ní tiwa.
Igun mọ́ra yìí ó dọ̀ àwọn màmá o.
Ire ní tiwa.
Ó ń pé a kì í pagún, a kì í máa ń jẹ̀rú.
Ire ní tiwa.
A kì í jẹ̀gún, a kì í fikún bọ̀rí.
Ire ní tiwa.
Àwọn màmá ní tó bá jẹ́ pé ta ilé rẹ̀ wí o, ọmọ
tiwa ní.
Wọ́n ní tó bá jẹ́ pé ta ilé rẹ̀ wí
ọmọ tiwa ní.
Igun wàrà yìí ó gbọ́dọ̀ kúrò ẹyẹ máa lè lọ. Ó ń pé a kì í pagún, a kì í máa í dẹ́kun.
Ẹyẹ máa gbé lọ.
Igun wàrà yìí ó rọ̀ wá òkè.
Ẹyẹ máa gbé lọ.
Ó pé mo múra, mo mú jẹ, mo múra o, mo mú jẹ, mo múra lápá òkúté.
Mo múra, The crest himself, Alhaji Alabi Pasuma Wonder, and SC, SC Money, SC Money, Taye Currency. Right about now, ladies and gentlemen, I told you I came across a song. Oh yeah, sing the song.
Ọmọ bíi ẹbí sálòwé mi ò rẹ̀mí lẹ́kùn ọ̀la ṣùpọ̀. Òbí ọmọ bíi ẹbí ní sálòwé mi ọmọ tó máa gbé ní ìsìn. Abáparẹ́mú ni bàbá àjọ àṣebàbá ẹ̀ ló fi ìjọ. Tá a bá kọ láṣùpọ̀ ní bàbá ọláṣẹ èèwò ló fi ìjọ. Òbí ọmọ bíi ẹbí ní sálòwé mi ọmọ tó máa gbé ní ìsìn.
Press, score yourself. Over 10, score yourself. Score yourself. Only, only, only. Somebody is saying 9 over 10. 1 over 10, 1 over 10. Ladies and gentlemen, I like to recognize especially yo, yo, man. Close your tongue, sluggish. Eh? Ladies and gentlemen, Fuji Sandoka is in the building. A round of applause for him. I want us to hear from our father, and I will crave your indulgence that I please. Hello? Hello? I want our father, a personal, personal close friend of Agbaki Sikiru Ayinde Barrister, to talk to us. K1 said I should tell all of us. Ìgbé kẹ má jẹ́ kó máa fi ojú burúkú wò wá, ẹ jẹ́ ká jókòó, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, thank you, thank you. Gentlemen of the press.